Tó rà sẹ́.
Bàbá nítorí pé àṣẹ.
Tọ́lọ̀ ń pa wá látọ̀dọ̀ ànábì.
Tọ́lọ̀ pa wá látọ̀dọ̀ ànábì ni.
Ọlọ́run ló ní wà nẹ́bù, Ọlọ́run ní wà nẹ́ Muhammad.
من أموالهم صدقة
Ọlọ́run ní fọ́ọ̀sì àwọn olówó yẹn gbowó lọ́wọ́ wọn.
تطهرهم.
Tútà ìrùn owó tó gbà lọ́wọ́ wọn òun máa wọ Ọlọ́run. Ẹlẹ́kùn bàbá, ẹ̀dùn kó torí Ọlọ́run, ẹ̀dùn kó torí Ọlọ́run. Owó tó ní ọgbà lọ́wọ́ wọn òun.
تطهرهم.
Ọlọ́run ní májẹ̀mú ni àdúrà tí mo ní o ṣe fún wọn, òun ní ọ̀fọ̀ owó yẹn mọ́, ní ọ̀fọ̀ wọn mọ́, ní ọ̀fọ̀ wọn mọ́.
وتزكيهم بها.
Yóò fowó mọ́, yóò fọ̀ wọn mọ́. Ọba tí ń sọ̀rọ̀ yóò fowó mọ́ tó ráwọn èèyàn gbàgbọ́ yọ̀rọ̀. Mo ti ṣàlàyé fún wa pípọ̀ pípọ̀, àmọ́ fẹ̀ẹ́nújẹ́ tí wọ́n di ẹjọ́ tí a lo àyà yìí kú tọ́ láti lò ọ̀rọ̀ sàkánì tírìtì níjọ́ náà ni mo wá bá dé tọ́lọ̀ ní wà náà gbogbo àwọn olówó òun sàkátó ní wọ́n yọ òun, òun ní ọ̀fọ̀ owó ọwọ́ wọn òun mọ́, ni ó sì fọ àwọn náà máa tàwọn àtowó tọ́lọ́lọ́ mọ̀ kówó yìí sí. Òun máa bá débẹ̀ ń jọ́ náà yí pé owó ha mo ṣe ṣe jọ́ náà mo ní ha owó bí ọba lówó yọkẹ́ ìsọlọ́wọ́ yìí wá lọ mú kí ni tí wọ́n yọkẹ́ ìsọlọ́wọ́ wọ́n tó gbé aṣọ 100,000 dání, ọmọ pásọ yóò ju 100,000 lọ. Ọwá ń pe aṣọ òun ní kíni? 500,000. Ọwá fẹ́ pè torí kò lè tajà. Ọwá ní mo wà láì tàbí láì súnmọ́ bí láì lẹ́sí láì láì láwà iye tí mo rà á ní sọ ọkọ̀jú sọ́lọ́hún.
Olùkàfàrà.
Sọ ọkọ̀jú sí nígbà tó ń sọ báwọn sọ wọ́n mọ̀ pọ́lọ́ ń bẹ wájú rẹ̀ ló ń purọ́ tó ń búra irú búra tó ń búra ni. Ṣé Ọlọ́run bẹ wájú rẹ̀ ló ń búra tó ń búra ni? Ọlọ́run ò lè sọ fọ́lọ́run bẹ wájú rẹ̀. Ó ti kàn sọ́rọ̀ ń gbà náà ní tọ́ra pa dájú kọ́ lọ́wọ́n mọ̀ kọ́ lọ́hùn rí ọ lóòótọ́, ó ní sẹ́kà fara lérí ọ. Bẹ́ẹ̀ wá ní gbogbo ń táwọn èèyàn ṣe láti fi mékè owó.
Allah.
Ọ̀rọ̀ àwọn tí ń ṣe lọ́fíìsì.
Kàfàrà ni ọmọ ṣe kódà lọ́fíìsì. Ṣé Ọlọ́run bẹ anabi sallallahu alaihi wasallam, anabi ní ẹ má sọ fún mi pé múmi nílé yàn kẹ́kọ̀ọ́ sọ fẹ́ mi anabi pé mùmí ní ọ́ lásìkò tó di tó mutí lọ́wọ́ kó ní mùmí ní ọ́, àsìkò tó ń jalè lọ́wọ́ kó ní mùmí ní ọ́,
Allahu Akbar.
àsìkò tó ń ṣe sìná lọ́wọ́ kó ní mùmí ní ọ́, ó ń ṣe sìná lọ́wọ́ kó ní wà nábì ní ẹ má sọ pé kò sí ìmánì, wọ́n ti gba ìmánì yẹn kúrò nínú ọkàn rẹ lásìkò yẹn.
Allahu Akbar.
Bóyá tó o bá wá parí ẹ̀, wọ́n wá dá ìmánì padà. Àsìkò tí wọ́n gba ìmánì ń sọ ọkọ̀jú sọ́lọ́hun ni.
Ọkẹ́yìn sí.
Sọ́kọ̀jú sọ́lọ́hun lásìkò tí wọ́n gba ìmánì lára rẹ̀ ní ọkọ̀jú sọ́lọ́hun ọkẹ́ sí ni.
Allahu Akbar.
Ọkẹ́ sí ni. Bí wà tó bá délé ẹ wà gé bẹ̀rẹ̀ wá sí.
Ẹ wá ní.
Ẹ gé bẹ́yìn àárín lẹ́wàá mú yọ̀nà bá rówó ọkẹ́ ìsọ́lọ́hun bàbá.
Ẹbẹ̀rù Ọlọ́run.
Àsọnù nọ̀rọ̀ tó yí wù.
Allah.
Àṣìṣọ́lọ ẹ̀yin kẹ́ farabalẹ̀ gbàgbọ́ ayé àti kéétọ́ ọkàn, kéétọ́ ọkàn ní kẹ́ yọ kúò àti pé tó ọba wá ní ìkẹsẹ́ ẹ̀dá ni wà ìsà nẹ́bí Ọlọ́run.
Allahu Akbar. Allahu Akbar.
Ànábì Ọlọ́run ni màsùmí tí wọ́n lè ṣe mistake. Ọwọ́ arẹ́dẹ̀ ẹgbẹ́ rẹ̀ wá ṣe mistake sí bọ́ ọmọ nọ́mbà, bọ́ ọmọ nọ́mbà ọmọ àdírẹ́sì lè gbé ọ̀rọ̀ tẹ́ wí ẹ̀dá kùn ìgbàgbọ́ yé rẹ̀ kí n ṣàlàyé bá ẹ̀dá kẹ́ bá bọ́sẹ̀ bá àkókò yáwọn èèyàn bá wọn àmẹ́rù wọ́n fẹ́ lò.
Tẹ̀lọ́ wá gé.
Lọ́wọ́ adé lọ́wọ́ fẹ́ láti fi dọ̀rọ̀ ọdún ọwọ́ ànábì yìí ti ń ṣẹlẹ̀ bí wọ́n bá ti gbárùkù à ń lẹ́yìn ànábì báyìí, wọ́n á lọ gbé síbi tí èsà yé rẹ̀.
حياكم الله.
Látọjú ayé ànábì.
Látọjú ayé ànábì Muhammad ni wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n ti gbárùkù à ń yé dáadáa, wọ́n wá kéjì ẹ̀.
يعرفون الكلمة
Ọba láyé ń pa wá.
Wọ́n tàrífúnà.
يعرفون الكلمة.
Ya'rifuna al-kalima àwọn
أما
wọ́n gbé kúrò níbi tó wà, àwọn àgbẹ̀ síbi táwọn afẹ́
Níbi ọ̀rọ̀ ní.
látọjú ayé ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
So àyà ni ibi bó ti yà lọ́lọ́dọ̀ àwọn bàbá kábíyèsí.
خذ من أموالهم
Tó bá ti gbowó, àdúrà lọ́lọ́ ní ká sí.
وصل عليهم.
Sọ́lẹ̀ àlè ẹ̀dàkẹ́ á bá ń ké sọ́tùlẹ̀ àlá.
Lánàá.
Sọ́tùlẹ̀ àlá ẹ bá ń ké fún bàbá wa onítorí òkú tóbi.
حياكم الله.
Àti bàbá wa Jíbúlọ̀ ọba Àyìndé Matthew.
Ẹ dákẹ́ bá ń ké sọ́ọ́tì dàlá fún wa. Ẹ ti ga, ọlọ́mọdé wálẹ̀ o, ọlọ́mọdé wálẹ̀ o.
بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى، الذي خلق فسوى، والذي قدر فهدى، والذي أخرج المرعى وجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله، إنه يعلم الجهر وما يخفى، ونيسرك لليسرى، فذكر إن نفعت الذكرى، سيذكر من يخشى ويتجنبها الأشقى، الذي يصلى النار الكبرى، ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى.
Gbogbo àwọn bàbá tó wà jòkó iná.